Hello, mo kíwa kíwa, mo kíwa kíwa, gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ ti ń gbọ́ mi àbí tẹ́ ti ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára kò wé, Yèyé Dára kò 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 ó ní mò ń jẹ́. Ẹ gbọ́, ṣáà ti gbọ́ pé kí ni wàhálà ti ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ State? Security alert, Governor Ṣèyí Mákindé of Ọ̀yọ́ State, I need the attention yín ní Ọ̀yọ́ State o. Gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ State tí ẹ bá gbọ́ fídíò, tẹ́ bá rí fídíò yìí, tẹ́ ẹ bá close mọ́ bàbá wa gómìnà Ṣèyí Mákindé of Ọ̀yọ́ State, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa pe àkíyèsí wọn sí wípé ó ti ṣẹlẹ̀ o. Happen ṣẹlẹ̀, happen ṣẹlẹ̀. Ọ̀yọ́ State, wọ́n náà jí wọn gbé lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n báyìí ni wọ́n sì máa kó uniform sọ́rùn tó máa kanlẹ̀kùn. Tó bá ti ṣílẹ̀kùn báyìí, wọ́n ní wọ́n gbé ẹ lọ nìyẹn ò gbére. Ẹ ti ẹ̀ dúró, ṣé wọ́n ò gbé wọn lọ kó tún béèrè ransom o? Ó dẹ̀ pé wọ́n gbé wọn lọ, wọn ò ní rí wọn mọ́, because bí information ṣe sọ ni wípé àìmọye ni wọ́n ti gbé lọ báyìí sí àlọ́ wọn náà rí wọ ọ̀rá bọ̀. Ẹ jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló fa kidnapping ọ̀sán gangan ní Ọ̀yọ́ State o? Kí ló ń ṣẹlẹ̀? Kí báwo ló ṣe ṣẹlẹ̀? Èyí lẹ́tìkẹ́ o. Ó dáná, ẹ jẹ́ ká jíjọ gbọ́.
Òru wọn lè máa kànlẹ̀kùn pẹ̀pẹ̀pẹ̀pẹ̀, "Ẹ ṣílẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn." Tẹ́ ẹ bá ti ṣílẹ̀kùn tán, sójà lẹ́rìí mbẹ̀. Wọ́n wọṣọ sójà, wọ́n gbé àwọn tí wọ́n bá wá bá, wọ́n gbé wọn lọ. Bí wọ́n bá gbé wọn lọ, ẹ bá dé ọ̀dọ̀ àwọn sójà, wọ́n ní wò sí mbẹ̀. Bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn ọlọ́pàá, wọ́n ní wò sí mbẹ̀. Bá a bá sì ń fura pé wà lọ́dọ̀ ẹ̀ka àwọn ọlọ́pàá kan, bẹ́ẹ̀ bá lọ́dọ̀ wọn, àwọn náà ò ní òsì lọ́dọ̀ wọn. Tó ọ̀bẹ bá kẹlẹ̀kùn lé rẹ báyìí nípínlẹ̀ Ọ̀yọ́, tó o bá rí pé wọ́n wọṣọ sójà, má jẹ́ wọn mú ọ jáde o. Ó ti lọ bí èèyàn márùn báyìí tá à ń wá o. Lẹ́yìn pé aṣọ sójà wọn wọ̀ lọ bá wọn, wọ́n ṣe sójà o, tí wọ́n ń gbé wọn lọ, tí wọ́n ń gbé wọn lọ. Ṣé kìí ṣe pé fight back, fight back lélẹ́yìí báyìí? Ṣé kìí ṣe revenge tó ṣẹlẹ̀? Ẹ̀yin ará ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀yin aráàlú, ẹ̀yin agbófinró ọlọ́pàá, ẹ̀yin ìjọba, ẹ dákun, ẹ tètè bá wá nǹkan ṣe sí o. Ẹ̀yin náà ò ní sọnù, ọmọ yín ò ní sọnù o. Mo ti sọ ń jò ní mo láwọn tí ń pọ ọlọ́pàá ńgbà tí ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀. Mo ní kò tẹ́ mi lọ́rùn, kò dùn mọ́ mi. Ọlọ́pàá kọ́ lẹ́pa, èèyàn lẹ́pa. Ọlọ́pàá ń jọ wọ́n bí wọn tí wọ́n sọ wọ́n lóko, wọn ò sọ wọ́n lọ́lọ́pàá.
Ọ̀rọ̀ rẹ̀ o, ó ti lẹ́tíkẹ́. Ẹ̀yin èèyàn mi, mo kíwákíwá, mo kíwákíwá lẹ́ẹ̀kan sí. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ rẹ̀ o. Ní Ọ̀yọ́ State, wọ́n ní wàhálà ti ṣẹlẹ̀ o. Ẹ mọ̀ wípé bí about 2 weeks ago ní gbogbo wàhálà yìí ń gbóná jẹnjẹ ní Òkè Ògùn náà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí ló ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State? Báwo la ṣe ṣe ta fi bára wa níbi tá bára wa yìí? Governor Ṣèyí Mákindé of Ọ̀yọ́ State, gbogbo aráàlú ń rawọ́ ẹ̀bẹ̀ sí yín o. Wọ́n need more security, tight security, as a matter of fact, urgent one ní the whole of Ọ̀yọ́ State, torí wọ́n ní àwọn kan ti gbàgbóró kan báyìí sìn. Wọ́n ní ṣe ni wọ́n máa wọ army uniform tí wọ́n máa kanlẹ̀kùn ilé onílé. Tó bá ti lè ṣílẹ̀kùn báyìí, wọ́n náà ń gbé wọn ní. Wọn ò dẹ̀ ní sọ bí tí wọ́n gbé wọn lọ, pé tán bá béèrè pé kinní kan, wọ́n sọ pé kán wá pàdé wọn ní barrack wọn. Kò dẹ̀ sí gbogbo barrack tó ń bá dé pátápátá, tán bá béèrè orúkọ àbí ẹni tí wọ́n gbé lọ, wọ́n á sọ pé wọ́n ò sí lọ́dọ̀ wọn, wọ́n ò sí lọ́dọ̀ wọn. Kò sí police station tẹ́ máa dé, ẹ ò lè rí traces èèyàn tí àwọn army uniform yẹn tí wọ́n gbé lọ, tó já sí wípé wọn kì í ṣe official army. Kidnapper náà máa jẹ́ yẹn, àbí àwọn army gangan gangan ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ ni? Torí bí bàbá Oríyọmí ṣe sọ̀rọ̀ yìí báyìí, wọ́n ní payback ni wọ́n ṣe tó fi ń kidnap ní Ọ̀yọ́ State ńsìn. Ṣé ìjà kan, ìgbà kan ti wà tí ìjà ti ṣẹlẹ̀ láàrin àwọn aráàlú àti àwọn ọlọ́pàá àbí sójà ni tó fi jẹ́ wípé wọ́n wá ṣe payback? Àárín yẹn ni ò tí ì yé èmi o. But no matter what anything, ẹ jẹ́ ká wà very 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 careful. Àti wípé gan-an nígbà tá a bá sọ wípé tó bá kanlẹ̀kùn wa, tán wọ army uniform, tán wà pẹ̀lú army uniform, tán kanlẹ̀kùn, ìbẹ̀rù bójú ìwọ tó bá ti rí àwọn army Nàìjíríà bó ṣe máa ń behave gbà míì, o ò ní fẹ́ tó bẹ́ẹ̀ kó má ṣílẹ̀kùn tó bá rí aṣọ yẹn lọ́rùn wọn. Wọ́n ń nàyàn pẹ̀lú mercy, wọ́n ń treat èèyàn with mercy. Ìwọ go ò ní fẹ́ try ẹ̀. Báwo ni wọ́n ṣe wá ní ṣílẹ̀kùn sìn? Ṣé tó bá kanlẹ̀kùn, ok.
Ṣé gbogbo kò tiẹ̀ yé mi mọ́, because most of àwọn ilé gan tó wà ní Nàìjíríà, ṣe máa ń tilẹ̀kùn lọ́sàn-án? Ṣe máa, I don't know, kò yé mi mọ́ o. Báwo la ṣe fẹ́ curb insecurity báyìí sìn, bó ṣe ń jíyàn gbé? Because wọ́n ní ó ti tó bí èèyàn márùn-ún tọ́dẹ̀ fi sọ pé bí èèyàn márùn-ún yẹn, wàláì, ó ti jù bẹ́ẹ̀ lọ. Ṣé ìyọ̀ ọ̀dẹ́sẹ̀ ìwọ tó bá yé, ó ti jù bẹ́ẹ̀ lọ nìyẹn pé wọ́n ti gbé lọ, wọn ò dẹ̀ mọ whereabout wọn. Kò sí police station kankan tó wá wọn dé tó ti rí wọn. Kò sí army barrack kankan tó wá wọn dé tí wọ́n ti rí wọn. Ibo ni wọ́n gbé wọn lọ? Àwọn wo ló ń wọ army uniform tó wá fi kidnap àwọn èèyàn ní Ọ̀yọ́ State? Governor Ṣèyí Mákindé of Ọ̀yọ́ State, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwa rawọ́ ẹ̀bẹ̀ fún yín, torí pé ààbò àwọn èèyàn wa ó ṣe iyebíye, ó ṣe iyebíye. Ṣe bí àwọn tẹ̀ jẹ́ gómìnà náà lé lórí lélẹ̀, ìgbà tó bá ti fẹ́ pa wọn tọ́tọ́, kidnap wọn tán, ìgbà àwọn wo ló wá kù? Àwọn mélòó ló kù tí ẹ fẹ́ ṣe kinní fún, tí ẹ fẹ́ ṣe ìjọba lé lórí? Àmọ́ wá kọ̀ọ̀kan ní Nàìjíríà of today o. Eh? Àmọ́ wá ṣe nǹkan, wàhálà má ti wá dé o. Àtàwọn Nàìjíríà back home, àtàwọn Nàìjíríà in diaspora, Nàìjíríà gọọmenti ò jẹ́ ká rí ilé ayé wa gbé. Ọpẹ́lọpẹ́ ìlú onílùú tá a ìwà iná wà, security wà, ó ṣe kò ṣe wà live normally. But ṣẹ́yìn ò notice pé Nàìjíríà láti bí late last year títí dí àsìkò tá a fi wà yìí, ìnira yẹn ojoojúmọ́ ló increase, ló increase, ló increase? Bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí báyìí, NNPC wọ́n tún ti increase fuel per litre, ₦617. Gbogbo wa ládé mọ̀ wípé tí epo bá fi lè lọ sókè ṣíún báyìí, gbogbo business tó wà ní Nàìjíríà pátápátá, wọ́n máa lọ sókè, wọ́n á máa fò báyìí ní lókè, wọ́n ti ẹ̀rìn, wọ́n mọ jump ní ọjà tán ti rà sílẹ̀ tẹ́lẹ̀ ni o. Bọ̀pọ́n gbọ́ pé wọ́n increase owó epo báyìí, wọ́n increase price everything ni. Kí ló dé táwọn aráàlú náà nira wa lára? Gbogbo ẹ̀ náà kọ́ níjọba. Kí ló dé táwọn aráàlú náà nira wọn lára? Kí ló dé tí everybody nira ẹ̀ lára nílùú Nàìjíríà? Ṣé nǹkan míì ti wà ń bẹ̀, àbí kọ́lọ́run tí ẹ ká sọ ní àti ìmọ̀mọ́ jáde? Ṣé nǹkan míì ò ti síbẹ̀? Ǹjẹ́ o mọ̀ wípé bó ṣe ń gbọ́ mi yìí, government Nàìjíríà, bẹ̀rẹ̀ látòrí president títí dórí local government chairman, kò sí kankan nínú wọn tó kí ẹ̀ nípa ẹ̀yìn masses? Of course yes, and you know it. Ìwọ máa ń sọ tiẹ̀ lẹ́yìn, àbí tẹ́ ẹ bá ti ríra yín, ẹ máa sọ fúnra yín. Ṣùgbọ́n táwa kan bá take risk yẹn, tá a sọ síta báyìí kí wọ́n lè gbọ́, kán lè mọ̀ wípé àmọ́ gbogbo situation tó ń lọ, ẹ̀yin náà lẹ́tọ́ máa wá máa defend wọn, whereas ẹ̀yin náà nìyà yín jẹ. Ṣé ẹ ti wà, ọ̀pọ̀lọpọ̀ tó wà Nàìjíríà ti wà confused gan o. Ẹ ti wà confused gan o. Ọ̀rọ̀ yín ò yéèyàn mọ́ o. Ah, wàhálà yìí pọ̀ kẹ́. By the way, Governor Mákindé, ẹ̀yin àti bàbá Ládọjà ń sìn ẹ̀ ní case ní kóòtù. Kí ló dé tó ṣe jẹ́ wípé gbogbo wa a kì í lẹ̀ látọwọ́ ara wa? Àwọn mistake kankan tí bàbá late Ajímọ̀bí, for ex-governor Ọ̀yọ́ State, tí wọ́n ṣe nígbà tí wọ́n wà lórí ipò, the same mistake yẹn, Governor Mákindé, ẹ̀ máa tún ti ń ṣe the same thing. Ẹ ní irú mistake wo? Ó dáa, ẹ jẹ́ sáré yànnà náà. Tó o bá, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, tẹ́ ẹ bá rántí ní ìgbà bàbá Ajímọ̀bí, bàbá Ajímọ̀bí wọ́n elevate àwọn àìmọye olóyè, torí ó dẹ̀ pa àwọn olóyè pọ̀ gan nìbàdàn. Wọ́n fún àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn ní adé. I think about 10 or more than that tí wọ́n fún ládé, tán bẹ̀rẹ̀ sí ní dádé. Wọ́n ṣèwúyè, wọ́n gbadé, wọ́n sì gbọ̀pá àṣẹ, wọ́n gba everything. Táǹkì kábíyèsí o. Ìyẹn kí Olúbàdàn àná kan tó wàjà, àbí kò yé wa báyìí? Kí Olúbàdàn àná kó tó wàjà ni ọ̀rọ̀ yẹn dè di wàhálà gan láàrin Olúbàdàn àná àti late Ajímọ̀bí, pé why tó ṣe máa ṣe bẹ́ẹ̀, wọ́n fẹ́ fi frustrate àwọn ní nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ọ̀rọ̀ yẹn di gbọ́n mi sí omi òtó. Kódà bàbá Ládọjà, wọ́n bá Ajímọ̀bí po nǹkan tí ò sí. Kódà wọ́n gbé wọn lọ sí court. Wọ́n lọ court o. Bàbá Ládọjà padà win ní late Ajímọ̀bí lórí ọ̀rọ̀ bí wọ́n ṣe lọ fi àwọn olóyè tí wọ́n gbé wọn tó sọ wọ́n di ọba. Ìgbà tí wàhálà yẹn ṣẹlẹ̀, àwọn information kékeré tí mo dẹ̀ gbọ́ láàrin yẹn ni wípé, ṣé mo wípé ẹ̀ láti bẹ̀rẹ̀ níbi mágàjì, mọ́gàjì as a family, mọ́gàjì family, ẹbí ni wọ́n ti máa ń bẹ̀rẹ̀ olóyè ní Ìbàdàn, títí tán máa from one class to the other, títí títí tó fi máa jẹ di òsìn ọ̀tún dẹ́, tó fi máa jẹ Olúbàdàn.
Ṣùgbọ́n nígbà tí kí Ajímọ̀bí tó jáde láyé, kọ́lọ́hun fọ̀run kẹ́ wọn, ni wọ́n ti win, ní bàbá Ládọjà ti win ní case yẹn. Òun dẹ̀ ni wọ́n lọ padà. Ìgbà tí Ajímọ̀bí tán lọ tán, tí new government Mákindé wọlé, ẹ rọ àwọn olóyè yẹn, wọ́n rọ̀ wọ́n lóyè yẹn, àwọn tán fi jẹ ọba tí wọ́n gbé adé fún. Normally olóyè ni wọ́n tán gbádé fún, tí Ajímọ̀bí gbádé fún. Wọ́n padà rọ̀ wọ́n lóyè. Kì í ṣe rọ̀ wọ́n lóyè nìkan, wọ́n ní kán kọwọ́ bọ̀wé bí wọ́n ṣe ń gbé adé orí wọn sílẹ̀ àtọ̀pá àṣẹ. Wọ́n ní kán máa kọwọ́ bọ̀wé, kí wọ́n sign wípé àwọn finúfídọ̀, wọ́n sì gbọ́, wọ́n gbà wípé àwọn kì í ṣe ọba mọ́. Ó tún ní ìyẹn pẹ̀lú ẹ̀. Ẹ jọ̀ọ́, báwo la ṣe wá ṣe ta sọ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, ta sọ di rádaràda mọ́ra wa lọ́wọ́ ẹ̀yin politicians? Kí lẹ̀yin politicians gan fẹ́ fi ilé ayé ṣe náà? Bẹ́ẹ̀ ṣe jù bẹ́ẹ̀ lọ, ẹ lè ṣe ju gbogbo eléyìí tẹ́ ẹ ṣe lọ. Ẹ kẹ́ report page àwọn èèyàn, channel. Àwa tá a bá ti ń sọ òtítọ́, àwa ní ìka, àwa ní ọ̀tá yín. Pé kán máa reviews kán lè sọ pé wọn ò ṣe mọ́, irọ́ lẹ pa. Àwọ̀ èmi ò ní yé sọ òtítọ́ tèmi bá mọ̀. Ẹ lè ṣe ju yẹn lọ, àbí kẹ́ hack àbí anything. Ṣùgbọ́n tẹ́ bá ti rí àwọn any blogger tó bá ti ń promote gbogbo ìwà ìbàjẹ́ tó ń wù ní Nàìjíríà, wọn ò ń tọ́ṣì wọn. Ṣùgbọ́n àwọn tá a bá ti ń sòótọ́ báyìí, àwa ni enemy wọn. Wọ́n máa ń dúró sí wa lọ́fun báyìí ní gbogbo ọ̀nà tó fi máa shut wa down, òun ni wọ́n máa ń wá. Ìdí nìyẹn tó ṣe jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ máa support wa. Kò yí sí àgàgà tá a bá ń sọ àwọn àlàyé tá à ń sọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe ń ṣe àlàyé yẹn lọ, àwọn kábíyèsí yẹn wọ́n kọ lẹ́tẹ̀, wọ́n sign ipá àwọn gbadélẹ̀, wọ́n ṣe kábíyèsí mọ́. Ẹjọ́ èèyàn tó ti joyè tẹ́lẹ̀, kẹ́ ti rọra fi sílẹ̀ sórí oyè, kó ti mọ̀ pé oyè lòún jẹ títí tó fi máa jọba Olúbàdàn. Ẹ wá ń gbé adé fún lọ́sàn-án gangan. Wọ́n máa wúyè o. Gbogbo wọn tó gbádé fún, tí ilé Tajímọ̀bí gbádé lé lórí, wọ́n máa wúyè o, tí gbogbo ayé máa ń kí wọn kábíyèsí o. Gbogbo àwọn tá ti wá kí kábíyèsí tẹ̀sẹ̀ tó wá lọ gbadé orí wọn, tẹ̀tún ní kán sign wípé o, àwọn o, wọn kì í ṣe ọba mọ́, wọn finúfídọ̀ gbé sílẹ̀ and so on and so forth. Ṣé àwọn tó ti kí kábíyèsí lánàá, tàbá tó wá pàdé wọn lé ní ká máa sọ ẹ ra bàbá, ẹ kúrò lẹ́ bàbá, ṣe wà ókè bàbá, bí àṣà àwọn ọmọ UK, ṣe wà alright bàbá? Èmi ò rí sí gbogbo eléyìí. Ẹ kàn ń tọ́jú àṣà àti ṣe mọ́lẹ̀, ẹ kàn ṣe yán gbogbo, ẹ kàn ṣe rádaràdá, oníkálukú kàn ṣáà ṣe nǹkan tó bá wù ṣá. Ẹ̀yin politician Nàìjíríà jẹ́ ṣe bẹ́ẹ̀ ni wípé kò sí politician ní gbogbo other country tí yín ti wá ń bọ́ sí dìgbòlugi o. Ọlọ́wọ́n bá ń gbọ́, ọ̀rọ̀ yín ò fẹ́ yé anybody mọ́. Kí ló dé? Ọ̀rọ̀ ara yín gan ò yéra yín mọ́. The same mistake yẹn ó ní bàbá wa gómìnà Ọ̀yọ́ State Ṣèyí Mákindé, ẹ tún ti fẹ́ repeat the same mistake. Ẹ tún ti ń sọ nísìnyìí wípé ẹ fẹ́ fún àwọn 10 kan, ẹ tún ti fẹ́ gbé wọn gbé adé sórí wọn. Wàràsì wọ́n ṣe o, anígbà Jímọ̀bí wọ́n padà gbadé lórí wọn. Ẹ tún ti fẹ́ repeat the same mistake. Ṣé nǹkan míì ti wà ní ọ̀rọ̀ yìí ni? Ṣé nǹkan míì ti wà ní ọ̀rọ̀ yìí ni? Ṣebí wọ́n ní òkè ìgbà tí Olúbàdàn àná tó jẹ kan tó wàjà kéyìí míì tó jẹ yìí, Olúbàdàn tó wà níbẹ̀ nísìn, àwọn ní ọ̀tún Olúbàdàn nígbà náà. Ní ìgbà tí Olúbàdàn yẹn wàjà, ní ọ̀tún á wá jẹ Olúbàdàn, òsì Ìbàdàn ìyẹn á wá bọ́ sí ipò ọ̀tún, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní bó ṣe máa ń tó nìyẹn, torí mo ṣe findings mi náà. Ẹ sì jẹ́ kó sinmi, àbí èwo ni gbogbo eléyìí náà? Gbogbo àwọn nǹkan báyìí ó máa fa hílàhílo sí àárín ìlú, wàhálà máa ṣẹlẹ̀. Oríṣiríṣi wàhálà ló wá ń ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ State báyìí. Òkè Ògùn bẹ́ẹ̀ wọ́n jọ ń rí mú mi. Oríṣiríṣi àjálù, oríṣiríṣi different different bad story tó ń ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Governor Ṣèyí Mákindé, ẹ̀yin má tún repeat the same mistake táwọn kan ṣe tẹ́yìn náà dẹ̀ mọ̀. Ṣé ó yẹ kéyìí tún ṣe the same thing ni? Tẹ́ bá fẹ́ kí ọ̀rọ̀ ọba jíjẹ àbí oyè kó ṣe kínní, there are so many other ways tẹ́ lè gbé, tẹ́ lè ṣe sí, ju wípé kó jẹ́ pé ọ̀rọ̀ ẹ fẹ́ gbé. I don't know, I don't know. Kọ́lọ́n kó ṣàánú ẹ̀yin politicians in Nigeria ni, torí ọ̀rọ̀ yín ò yí anybody mọ́, especially ẹ̀yin tí jẹ́ ẹ̀sọ́ títí ràn mí tó. Ẹ̀yin ará ìlú Ọ̀yọ́, how market o? Báwo ni life o? Báwo ni everything o? Èmi ń sọ àsìkò yìí sọ fún yín, Yorùbá Nation ló lè ṣe o.
Kò sí nǹkan kan ìjọba Nàìjíríà ò lè ṣe náà dá o. Bó ṣe ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ ẹ̀ báyìí báyìí sìn, ṣé ìwọ rí Nàìjíríà nírìí wípé any leader kankan lè tukọ̀ Nàìjíríà kó wá successful? Ó dẹ̀ pé kò tí ì fẹ́ yé yín, ó dẹ̀ tí ń yé yín, ẹ̀fẹ́ gbà ní. Ṣé rí Nàìjíríà máa máa le sí ni. Situation tẹ́ wà yìí, tó bá máa fi di ending of this year sí next year, ẹ máa fi situation yín last year, ẹ máa sọ pé, "Ah, last year was the best o, last year too better." Torí níbi tá a bá dé yìí sìn, nẹ́nu ìgbàgbọ́ sígbà kò mà tí pé 3 months tí Buhari máa kúrò, ẹ mà ti ń pariwo, "Ah, ẹ miss Buhari." Ṣé nǹkan ò tí ń ṣe ní Nigeria masses? Ṣé àwa òkè? Ṣáwa alright? Mo ní kí n bi wá ní o, gbogbo wa, ṣáwa òkè? Ṣáwa alright? Ó dẹ̀ pé ìyà yẹn ti jẹ́ ọ̀pọ̀lọpọ̀. Many people lè think straight mọ́. Tẹ bá béèrè lọ́wọ́ ẹlòmíì, "What do you want?" Gangan tí ò kàn rí, tí ò lórí, tí ò nídìí ní ó mọ̀ wí. Ọ̀rọ̀ yẹn ò yé ìfún ti lọ, gbogbo ẹ̀ ti jápọ̀ sínà. Ọkàn anybody ò balẹ̀, inú Nigerians ò dùn, yet you will see them in the party. Àkùn ṣé bí ká ti kanjú, ká káṣọ wọ̀, ká jó ní ká. Èèyàn mélòó ló nínú ẹ̀ finúfídọ̀ dùn ní situation of Nigeria of today? Èèyàn mélòó ló lè sọ wípé òkè olówó lòun o, Nigeria of today, òun fọwọ́ sọ̀yà pé yes, inú òun dùn, òun live life òun tóun like? Nobody. Tí olówó bá wá ń kọrin pórí ń tà wọn, kí lẹ fẹ́ kí mẹ̀kúnnù ṣe? The only set of people tí mo rí Nigeria of today tí wọ́n ń gbádùn tán wà òkè, they are the politicians. Tẹ́ bá ti yọ àwọn politicians kúrò, kò tún sí nǹkan kan. Business, you rob Peter to pay Paul. Ṣebí owó tó bá wà láwọn èèyàn patronize ọjà. Ó ti wá létí kẹ báyìí, ẹ̀dẹ̀ wá wò. Ṣé ẹ rí lọ́sàn-án gangan, wọ́n mọ̀ gbéyàn báyìí ní street, daylight báyìí, tó èèyàn máa dúró lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀, wọ́n á gbéyàn. Rituals á ṣẹ̀ṣẹ̀ wá skyrocket, gbogbo àwọn nǹkan burúkú burúkú yẹn á ṣẹ̀ṣẹ̀ wá multiply ju tàtẹ̀yìn wá lọ, because ibi tí situation Nàìjíríà dé sìn wà lẹ́, ọ̀pọ̀lọpọ̀ Nàìjíríà ò kọ̀kú, wọn kọ́ anything lójú oúnjẹ, lójú ebi. Ebi ò tí ì pa ẹ́ rí, ebi ò tí ì pa ẹ́ ló sọ pé Ọlọ́run ò má jẹ́ oúnjẹ ọ̀tá mi. Tí ebi bá pa ẹ́ kọjá bó ṣe yẹ, àtọ̀tà àtóúnjẹ ajẹ́pọ̀. Ṣé wọ́n kàn tẹ̀ máa rántí pátá kan wá àbí kan? Ẹ̀yin tèmi, èmi ò ní any other solution tí mo lè fún yín ju wípé kẹ́ jẹ́ ká tètè fọwọ́sowọ́pọ̀. Ẹ jẹ́ kí Nàìjíríà pín, kó ní kálukú máa bá tiẹ̀ lọ. Ẹ jẹ́ kí Yorùbá Nation kó dúró, kí Biafra dúró, kárẹ̀wá dúró, ká jẹ́ neighboring country. Gbogbo wọn á pa wá, wọn á ṣe wá, ṣe dandan ni. Ilẹ̀ iṣu, ilẹ̀ mọ́. Ẹ̀ lè fi situation tó wà sìn ká fi wé some years back. Ojoojúmọ́ ni ilẹ̀ mọ́. Ṣé kò ti sú yín báyìí? Wà láì mọ̀ ipò ti sú yín, gbogbo yín tẹ̀ ń gbọ́ mi. Bí ò bá wá jẹ́ gbogbo wa tẹ́ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ ẹ̀, 97% yín òun lọ̀rọ̀ Nàìjíríà ti sú. Mo wá fẹ́ bi yín, jọ ń torí Ọlọ́run, ìjọ mọ solution sí problem Nàìjíríà? Torí mo jókòó títí títí tí mo rò mí ìmọ̀ ò a lè sọ. Ẹ jọ̀ọ́, ṣé ẹ mọ solution sí problem Nàìjíríà? Ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ síbi comment section mà, ẹ bá mi kọ síbi comment section sà. Ẹ́ẹ́, báwo ló ṣe ń fi ìwọ tó wà Nàìjíríà? Ṣó ń jọra wọn? Ṣó ń enjoy government yìí? Ṣé Nàìjíríà ń dùn? Báwo ló ṣe rí 2 years ago, last year ńkọ́, compared to present? My dear, bóyá kò tí ì yẹ, Nàìjíríà ò lè rọ̀. Bóyá nira yìí ò mọ̀ nira sí èpè kọ́ ọ̀. Àwọn tó tukọ̀ Nàìjíríà gan kò yé wọn bó ṣe fẹ́ ṣe. Má gbàgbé láti bá mi drop comment ẹ̀ sábẹ́ section abẹ́ fídíò yìí. Sorry, bá mi drop comment ẹ̀. Kí ni ìwọ náà fi, kí ló ṣẹlẹ̀ lérí àbá mi drop ẹ̀ sábẹ́ fídíò yìí. Má sì gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel mi. Ì lè dá ṣe o. Ẹ ṣeun o, ire o.